Bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So bàtà déwájú Ẹ, mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ. Mo lọ́lọ́run ṣeun. Ó dà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú immigration tá a dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀. Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sẹ́ mo rí báyìí. Mo lọ́lọ́run ṣeun. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí máa wẹ̀yìn báyìí, àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20. Wọ́n dé pẹ̀lú ìbọn àtàǹkọ́fù ni. Mo ní wẹ̀yìn Àjọkẹ́. Bàtọ́ wẹ̀yìn, ó ní òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀ pọ̀ wò. Ọba ní Sunday Igboho, wọ́n ní ẹ̀, wọ́n ní ká lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀. Wọ́n kó ìwé wa àti ìwé tó mú wá fún mi. Wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn. Ní Àjọkẹ́, ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní, mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wọn wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú, pé mo wá fẹ́ sálọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Mo wá ní nígbà tí Nàìjíríà ò mú, wọn ò rí mi mú. Ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ́ ẹ bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Níbi tá jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní bàbá Ayọ̀, kí ni báyìí? Mo ní mo gbàdúrà. Mo ní mo gbàdúrà. Mo ní mo sọ fọ́lọ́run. Mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Níbi tá a ti jọ ń sọ̀rọ̀, mo ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni. Mo wá lọ láàrin wọn. Mo lọ láàrin gbogbo wọn.
Lọ láàrin.
Kúrò láàrin. Mo sọ̀kalẹ̀. Mo tún ní kó kúrò lọ́nà, wọ́n dẹ̀ kúrò lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò.
Nígbà tẹ́ kúrò ní ìgbà lẹ́yìn ìṣẹ̀lẹ̀, níbo lẹ kọ́kọ́ lọ?
Ìgbà tí mo kúrò nílé ńjọ́ yẹn, tí ó di nǹkan bí ọwọ́ ọ̀sán, tí ọ̀pọ̀lọpọ̀ ń wà panic pé nǹkan ò gbóhùn mi, bóyá wọ́n ti pa mí kankan. Mo sọ̀rọ̀ pẹ̀lú àwọn BBC English ńjọ́ yẹn. Mo jẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri fọkàn balẹ̀ pé tó àlàáfíà mo wà. Lẹ́yìn náà mo wá gbọ́dọ̀ ìyá mi lọ ní Ìgbòho. Torí ìyá mi, mo wí àgbàlagbà, ọkàn rẹ̀ ò balẹ̀. Kò dẹ̀ sí fóònù tí wọ́n lè fi pè mí mọ́. Àwọn pípù, àwọn èèyàn yìí, wọ́n ti kó gbogbo fóònù mi lọ, kó gbogbo property mi lọ. So mo wá lọ yọjú sí ìyá mi pé tó, mummy mi, àlàáfíà mo wà. Inú wọn dẹ̀ dùn, wọ́n sunkún, mo rẹ̀ wọ́n. Níbo wà nísìnyí, bó ló ń lọ báyìí? Ní mo fẹ́ lọ sinmi pẹ̀lú àwọn ọmọ mi nílùú òyìnbó títí tí gbogbo nǹkan fi lọlẹ̀ díẹ̀. So bí mo ṣe kúrò lọ́dọ̀ mummy mi, mo wá gbà ìlú Kútọ̀nù lọ, pé kí n gbàbẹ̀ kọjá lọ, mọ́ lọ sí kí n mọ̀ bọ̀ ní Germany bí ń gbà yẹn. Bó ṣe rí nìyẹn.
Ọ̀dọ̀ mọ́ mi ìlú Germany, ibi tá a ti pàdé gan lẹ̀ ń bọ̀ ní nígbà.
Bẹ́ẹ̀, Ọ̀dọ̀ mummy mi mo kọ́kọ́ lọ ní Ìgbòho.
Ǹjẹ́ ara tiẹ̀ ti fi ìgbà kan rò fún yín pé irú nǹkan báyìí, ìkọlù báyìí fẹ́ wáyé, ẹ̀ mọ̀, bóyá ara rò fún yín?
Alẹ́ ẹjọ́ yẹn, ó kù ìdájí tí wọ́n máa wà, lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So mo bẹ lọ́hùn, ó sì máa gbàdúrà. But èmi ò tiẹ̀ wá rò lọ báyìí. Ìgbà tó dé lóru, ó dẹ̀ ń sọ pé èmi ń sọ, ara ń fún mi pé mọ́ sùn o, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, mọ́ sùn o. Ọlọ́run ló ní kó mọ́ jojú oorun ni wàhálà yẹn ká mi mọ́. Wọ́n táwọn ìkọlá wọn wí. Mo dúpẹ́ fọ́lọ́run pé tó, ìgbà tí wọ́n dé, mi ò sí lójú oorun. Kódà mo pariwo mọ́ wọn pé kí ló dé, ẹ̀yin wo ni ẹ̀, ẹ̀yin wo lẹ́ ń gbálẹ̀kùn mi, ẹ̀yin wo lẹ́ ń yìnbọn?
Lórí
Mo bẹ̀rẹ̀ sí pariwo, bọ̀, mo bẹ̀rẹ̀ sí yìnbọn.
Kọ́lọ́run fi ọ̀run kẹ́ àwọn tí wọ́n bá ṣẹlẹ̀ náà lọ.
Àmín, àmín Ọlọ́run.
Àwọn ọmọ iṣẹ́ tí wọ́n pa àti dúkìá yín tí wọ́n bàjẹ́, báwo ló ṣe rí lára yín?
Mo nígbàgbọ́ pé nígbà tí mo ń bọ̀ látọ̀run, mi ò mú nǹkan kan wá. Ọmọ tálákà ni mí, tálákà ọmọ tálákà ni mí. Ìgbà tí mo délé ayé ni mo pàdé ìyàwó, ni mo bímọ. Ìgbà tí mo délé ayé ni mo kọ́lé. Ìgbà tí mo délé ayé ni mo ra mọ́tò. So ohun tó dùn mí jù ń bẹ ò ju ẹ̀mí àwọn tó bọ́, ẹ̀mí brother mi àtọ̀rẹ́ mi Àdògán yẹn tó kú. Ohun tó dùn mí jù ń bẹ nìyẹn.
Ọlọ́run bá mú ìpinnu kó
Kọ́lọ́run bá kẹ́ wọn, kó mú omijé kúrò lójú àwọn family wọn fún mi. Lé gbogbo dúkìá yẹn tọ́lọ́run ni, á fi ilẹ̀ sáyé ni. Ìgbà tí bàbá wa Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, Àríṣekọ́lá Àlàó kú. Bọ́n ṣe lówó tó, wọn ò sí wọn mówó. Àti bàbá wa Abíọ́lá, wọn ò sí wọn mówó. Àbí? So gbogbo wọn yẹn, ilé ayé la bá, bàbá wa Òbí, wọ́n ní ayé la bá, ayé la ó fi sílẹ̀ sí. So gbogbo ìwọ̀n dúkìá yẹn, Ọlọ́run ọba tó ní mí, tẹ́mi bá sì wà, yóò tún ṣe nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Bọ̀ oríṣiríṣi àwọn oògùn, oríṣiríṣi ìbọn àtàwọn nǹkan ìjà táwọn DSS fi hàn lẹ́yìn ìkọlù yẹn, ṣé lóòótọ́ ni pé ọ̀dọ̀ yín ni wọ́n ti bá?
Irọ́ ni wọ́n pa lórí yẹn. Àwọn ẹ mọ̀ pé ìjọba, ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe. Tí wọ́n bá nígbà tọ́lọ́run ti fẹ̀mí mi lé wọn mọ́, wọ́n wá nǹkan tí wọ́n fẹ́ kó sí mi lẹ́sẹ̀ láti sọ pé tọ̀ nǹkan tá a kó nulẹ̀ rẹ̀ rí. Àwọn náà kó bọ̀n wá fúnra wọn, àwọn náà ni wọ́n sì kó lọ. So àwọn ọ̀nà Ọlọ́run nù. Wọn ò kó nǹkan kan báyẹn náà, ò kó nǹkan kan ìjà ogun lé mi. Àwọn náà kó wá, àwọn náà ni wọ́n sì kó nǹkan wọn lọ. So mo fà wọ́n fọ́lọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ àhesọ ló wáyé lórí bí wọ́n ṣe mú yín ní orílẹ̀-èdè Benin. Kí lóhun tó ṣẹlẹ̀ gan-an? Ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Báwo ni ó ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mo dé Kútọ́nù lọ́jọ́ yẹn, ìyàwó mi Adérọ́pò, òun gbé nílùú Jámánì tá a wà yìí. Ọlọ́run tí ẹ̀ fún wa ní ọmọ méje, ọmọ méje ló bí fún mi.
Ní ìyàwó yìí?
Rọ́pò, ọkùnrin mẹ́fà, obìnrin kan ló bí fún mi, tó bí fún mi. Wọ́n ń gbé nílùú Jámánì tá a wà yìí. So òun ló wá, wọ́n á ní kó wá pàdé mi. Èmi ní German residence gẹ́gẹ́ bí ọmọ onílùú mi, mo ti ní tipẹ́. But gbogbo ẹ̀ làwọn èèyàn wọ̀nyí, àwọn kàyí, àwọn aránṣẹ́ Buhari, gbogbo ẹ̀ náà kó lọ́nu ilé mi. Wọ́n á ní kó lọ sọ fún ìjọba pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n lè fún níwèé mi, wọ́n lè fi wá gbé mi. Òun wá lọ sọ fún wọn, wọ́n á fún ní pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkọ òun o. Ẹ̀mí rẹ̀ dẹ̀ ti ṣe, ó ti Ọlọ́run ti gbẹ̀mí ẹ̀ là lọ́wọ́ wọn. So ó wá ti wà nílùú Benin. Wọ́n fún un níwèé tí wọ́n lọ fi gbé mi tí ń fi wá wá pẹ̀lú àwọn ọmọ. Wá mú wá fún mi. So mo fẹ́ mọ kọjá lọ.
Ó ti gbàwé mi gan wá fún yín.
Ó ti gbàwé mi wá fún mi tí ń fi kọjá. So bá a ṣe wá dé airport wọn bẹ̀, ara ń bá mi sọ̀rọ̀. Mo ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní ilẹ̀ ń gbóná. Ó ní kí ló dé? Mo ló ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní kò sí nǹkan kan. So nígbà tá a dé wájú Mo nílẹ̀ ń gbóná.
Ẹni ilẹ̀ ń gbóná.
Ó ní kí ló dé? Mo lára ń bá mi sọ̀rọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ó ní Àdìsá, kò sí nǹkan kan, Ọlọ́run ti kó wa yọ. Mo lọ́lọ́run ṣeun. Ó dà. So mo ń bá sọ̀rọ̀ yẹn lọ́wọ́ wájú immigration tá a dúró báyìí. Mo ní ara ń fún mi sẹ́. Ó ní ìfọkàn mi balẹ̀. Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀, èmi ìyàwó rẹ̀ mo wà pẹ̀lú rẹ̀. So bí immigration yẹn ṣe stamp pálí mi, ó stamp pálí ẹ̀. Ó ní sẹ́ mo rí báyìí. Mo lọ́lọ́run ṣeun. Mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lọ tí máa wẹ̀yìn báyìí. Àwọn ọlọ́pàá yẹn wọ́n tó 20. Wọ́n dé pẹ̀lú ìbọn àtàǹkọ́fù ni. Mo ní wẹ̀yìn Àjọkẹ́. Bàtọ́ wẹ̀yìn, ó ní à, òun rò pé mi ni wọ́n lè mi náà ń bọ̀ àbọ̀ pọ̀ wò. Ọba ní Sunday Igboho, wọ́n ní ẹ̀, wọ́n ní ká lọ. Wọ́n bá mú pálí mi àti àwọn kó papọ̀. Wọ́n kó ìwé wa àti ìwé tó mú wá fún mi. Wọ́n kó mọ́ pálí ẹ̀. Wọ́n bá mú wa lọ sínú ọ́fíìsì kan. Wọ́n wá fi wá sínú ọ́fíìsì yẹn. Ní Àjọkẹ́, ó ní ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sédè. Mo ní mi ò gbọ́ French. Wọ́n ní, mo ní English, wọ́n láwọn náà gbọ́. Ìkan ọ̀gá wa wá ní pé òun gbọ́ Yorùbá àǹpé àǹpé pé díẹ̀díẹ̀. Ó ní èmi ní Sunday Igboho, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ìjọba Nàìjíríà sọ pé mo fẹ́ pín ìlú, pé mo fẹ́ pín Nàìjíríà. Mo wá, àwọn wá fẹ́ mú mi, àwọn ò rí mi mú, pé mo wá fẹ́ sálọ. So wọ́n ní káwọn bá wọn mú mi. Mo wá ní nígbà tí Nàìjíríà ò mú, wọn ò rí mi mú. Ẹ̀yin sọ fún wọn pé wọ́n mú mi fúnra wọn. So ọ̀dà gbogbo tẹ́ ẹ bá fẹ́, ọwọ́ Ọlọ́run ló wà. Níbi tá a jọ ń sọ̀rọ̀ yẹn, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní bàbá Ayọ̀, kí ni báyìí? Mo ní mo gbàdúrà. Mo ní mo gbàdúrà. Mo ní mo sọ fọ́lọ́run. Mo ní màá bọ́ ọmọ wọn lọ́wọ́ ń bí nìsín. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mò ń bẹ lọ́hùn, òun náà ń bẹ lọ́hùn. Mo kẹ́ dìde ni. Mo wá lọ láàárín wọn. Mo lọ láàárín gbogbo wọn.
Lọ láàárín.
Kúrò láàárín. Mo sọ̀kalẹ̀. Mo tún ní kó kúrò lọ́nà, ọ̀rẹ́ kúrò lọ́nà fúnra wọn. Mo sì lọ nìyẹn. Mo mú fóònù mi sápò. Mo ti wá lọ o. Ó tó bí, ó ti fẹ́ tó wákàtí 4. Èmi ni mo pe gbogbo àwọn bàbá Akíntóyè bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn èèyàn pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ o.
Lẹ́yìn ìgbà tẹ́ kúrò láàárín wọn tán.
Kúrò láàárín wọn tán. So ìgbà tí wọ́n rí mi mọ́, airport dàrú. Wọ́n bẹ̀rẹ̀ sí sí wàhálà kiri. Mo lọ gbà, báwo ló ṣe lọ? Wọ́n de handcuff mọ́ ìyàwó mi lọ́wọ́. Ìgbà tí wọ́n de handcuff, mo wá ń pè kò tètè gbé fóònù yẹn. Wọ́n wá rí pé fóònù ẹ̀ ń dún, wọ́n ní kó gbé. Bó ṣe gbé, wọ́n á ní Àjọkẹ́, ó ní ẹ̀, mo ní tí n bá bí ọ, yes or no ni o. Ó lókè. Mo ní kí ló ṣẹlẹ̀? Kò dáhùn. Mo ní wọ́n ti mú ẹ.
Ó ní yes. Mo ní ṣé kí n mọ̀ bọ̀? Ó ní no. Mo á ní tí n bá wá, ta ló fi sọ àwọn ọmọ ní sófin yẹn sọ àwọn ọmọ ní Germany ni? Ó ní no. Mo ní tí kí n mọ̀ bọ̀? Ó ní no. Yé mọ̀ bọ̀ arábìnrin yìí? Ó ní no sẹ́. Ó ní tí wọ́n bá ti rí mi, wọ́n fòun lẹ̀. Mo lọ dà. Tó bá ń tó bí 20 ìṣẹ́jú tí mi bá rí ẹ, màá tó pè ẹ́ o. Ìgbà tí mo tún pè, ó sì wà ńbẹ̀. Mo ní mò ń bọ̀. Ó ní kí n mọ̀ wá, ní kẹ́ mọ̀ wá. So ó ní gbogbo ohun tí mò ń sọ wọ́n ń gbọ́. Mi ò dá lóhùn, mi kàn pa fóònù mọ́ létí ni. Kí n mọ̀ wá kẹ̀. Ẹni mọ̀ pé ìlú èbó ń bì. Tó bá di jọ́ kìíní tí wọn ò rá àwọn ọmọ léèwé, jọ́ kejì, jọ́ kẹta, àwọn sóṣì àwọn á ká àwọn ẹnu lé. Mo sì padà wá bá nìyẹn. Ìgbà tí mo dé, inú rẹ̀ ò dùn, ó bínú, wọ́n dẹ̀ dè lọ́wọ́. Bí mo ṣe yọ sí wọn ní airport yẹn, ẹ̀rù bà wọ́n. Wọ́n ẹ́ wọ́n bá sáré dè handcuff mọ́ mi lọ́wọ́. Mo ní ẹ tú handcuff ọwọ́ ìyàwó mi, wọn ò tú. Wọ́n dè mọ́ lọ́wọ́. Wọ́n nítorí pé mo escape mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà government náà ti sọ fún àwọn tẹ́lẹ̀ pé bí mo ti kó nulẹ̀ ní Nàìjíríà ọ̀yá wọn. Wọ́n dẹ̀ fi hàn àwọn náà mi báyìí. So àwọn ò ní tú. Wọ́n dè mí lọ́wọ́, dè mí lẹ́sẹ̀, dè gbogbo ẹ̀. Wọ́n tún fi handcuff kan dè mí àti ìyàwó mi pọ̀. Wọ́n sá rọ̀ mi sínú mọ́tò. Wọ́n fẹ́ mọ́ ní mọ́ bò mí lójú o. Wọ́n á rọ̀ wá sínú mọ́tò. A gbé dénú mọ́tò yẹn. Wọ́n á ìyàwó mi ó sunkún, ó ní mo dẹ̀ ní ẹ mọ́ wá. Mo ní tí n bá wá wá, ṣé n fi ọ́ lẹ̀ pẹ̀lú wọn ni? Wọ́n mi kan yóò ti ń kú Ọlọ́run lọ́mọ. Àì sábà mọ̀ o, ikú bá dé. Torí bí wọ́n ṣe ń gbé wa lọ yìí, ọ̀dọ̀ Buhari náà ń gbé mi lọ. Buhari ṣe ìran mi. Àwọn Fúlàní tí mo ní kọ́ mọ́ pààrọ̀ wa mọ́, tí mo ní kọ́ mọ́ boko àwọn bàbá mi jẹ́ mọ́, àwọn nìran rẹ̀. Ó lè torí gbogbo orú nǹkan báyìí, ó gbẹ̀mí mi. Ibi báyìí ni ìwé ilé wa, ibi báyìí ni nǹkan báyìí wà. Ọba bẹ̀rẹ̀ sí sunkún, mo ní mọ́ sunkún Àjọkẹ́, mọ́ sunkún, fọkàn rẹ̀ balẹ̀. So nígbà tá à ń lọ o, wọ́n ti gbé mi lọ, wọ́n fẹ́ débi Sẹ̀mẹ̀. Wọ́n gbà call, wọ́n bá tọ̀nù padà. Wọ́n bá tún gbé wa lọ bì kan, wọ́n sá lọ gbé mi lọ sínú ọ́fíìsì kan. Wọ́n níbẹ̀ ni criminal police eye. Ọmọbìnrin yẹn, ìyàwó mi, ó lóun fẹ́ tọ̀, wọ́n ní kó ọmọ tọ̀ sára. Wọ́n túlẹ̀. Wọ́n fi mi sínú sẹ́ẹ̀lì kan báyìí, wọ́n fòun síbi kan, àwọn wòra wa lọ́kànkan. So bí ọjọ́ 7 ni wọ́n fi dè mí lọ́wọ́ mẹ́yà àtẹsẹ̀ mẹ́yà. Tí n bá fẹ́ yàgbẹ́, wọ́n lọ mọ́kùnrin kan wá, òun náà bá mi bọ́ ṣòkòtò mi. Wọ́n ní kí n yàgbẹ́, òun náà nùdí fún mi. Ìyàwó mi á máa sunkún, èmi máa sunkún mọ́. Àṣà dúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run.
Ẹ ti sọ díẹ̀ lórí bí odidi ọdún 2 lẹ́wọ̀n ló ń bẹ̀. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ ti rí àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá?
Nǹkan tí mo lè sọ ni pé
Ẹ sọ tòótọ́ o, torí ṣe pé eléyìí lè ó ṣe pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kò sí ìtànlẹ̀, ó lè jẹ́ ìtọ́nà láti mọ ibi tá à ń lọ.
kò sí kò sí ẹ mọ̀ gbọ́ Kò sí òtítọ́ tí mo fẹ́ sọ ń bẹ̀ nígbà tí ìṣerọ́. Kò sí ìrànlọ́wọ́ kankan tí mo rí lọ́wọ́ ẹnìkan ju pé mo rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ó wá mi wá bẹ̀ yẹn nígbà náà lọ́hùn, òun ni ẹ̀gbọ́n mi kan tí mi lè gbàgbé rẹ̀ láyé, Délé Mọ̀mọ́dù. Tọ́rọ̀ mi kẹ́kọ̀ọ́ lọmọ Yorùbá, ó wá mi wá sínú prison yẹn. Ojú mi rí inú prison yẹn. Oṣù 2 náà fi fi mí sí German cell tí ìyàwó mi ó wà ń ta rọ́pò yẹn, máa wà ń ta láti àárọ̀ bí aago 7 di alẹ́. Wọn ò ní jẹ́ kó fojú kàn mí. A máa sunkún sí wọn lọ́rùn, a máa bẹ̀ wọ́n, agbóúnjẹ wá, wọn ò ní gbé fún mi. Ó sunkún sunkún sunkún, àtọmọ mi àkọ́bí àbíkẹ́yìn mi, ó gbé yẹn lọ́wọ́ wá. Ìyẹn máa sunkún, wọn ò dá lóhùn. Oṣù 2 ni mo wà ní German cell. Ìgbà tó pé oṣù 2 ni ọmọ kan tá a jọ wà ń bẹ̀ jíjà mi pé, "Ah, ibi tí mo wà yìí kò yẹ kí n wà ń bẹ̀. Pé ṣe bí mi ní Sunday Igboho?" Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní mo lè jáde níbí kí n sọ di wàhálà máa pípọ̀ yìí lọ. Ó nítorí ibi tí mo wà yìí, tí mo rí pé èèyàn ń kún bí gbogbo ìgbà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lẹ́ni tó bá ti condemn, tó bá fẹ́ paná máa ń fi síbí o. Ó lóun dẹ̀ nígbàgbọ́ pé president àwọn kò mọ̀ pé mo wà níbí. Torí pé ẹ̀tọ́ mò ń jà fún. Ẹni tó ń jà fẹ́ tọ́ gbọ́dọ̀ wà níbi tí mo wà. Wípé kí n wo fèrè tí mò ń wò lókè yẹn, tí mo pé tí wàhálà bá tẹ̀, tí èèyàn bá ti kú la mọ́ ń fọn, tí wọ́n máa ń gbòkú mọ́ níbẹ̀ yẹn. Ní tilẹ̀ bá ti mọ́ kí n fọn fèrè yẹn. Ó ní tí n bá fọn fèrè yẹn, ó ní wọ́n máa wá. Ó ní ìyàwó mi ńkọ́? Mo ní ta ni mo mọ̀ pé mo jẹ́rìí ìyàwó mi kò lè wà dáadáa.